Ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run a gbé yín ga, yín lógo, a ṣe yín lọ́ba àwọn ọba, nítorí pé ẹ tún kà wá gẹ́gẹ́ bí alààyè lónìí. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ìyìn wa. Bàbá àti dé ní wákàtí yìí, Ọlọ́run darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí yín nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ dáríjì wá. Ẹ̀mí mímọ́ ẹ dáríjì wá, ẹ ṣàánú fún wa, ẹ jẹ́ á ráàánú gbà. Jésù, a tún fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín ní wákàtí àti ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Ọlọ́run kọ sí wa nínú ọ̀rọ̀ rẹ̀. Jésù ràn wá lọ́wọ́. Olúwa ẹ tì wá lẹ́yìn. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ káàbọ̀ sí wákàtí akéde ìgbàlà. Ẹ káàbọ̀ sí wákàtí akéde ìgbàlà. Àkòrí ọ̀rọ̀ wa tí a fẹ́ gbọ́ ní wákàtí yìí ni ṣọ́ra fún ọ̀rẹ́ apá kẹta. Ṣọ́ra fún ọ̀rẹ́ apá kẹta. A rí wípé a ti ń bá kókó ọ̀rọ̀ yìí bọ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, èyí tí a ti ṣe apá kìíní àti apá kejì rẹ̀, èyí tó ń sọ fún wa wípé ṣọ́ra fún ọ̀rẹ́ búburú. Apá kìíní àti apá kejì tí a ti sọ̀rọ̀ nípa rẹ̀ sẹ́yìn sọ fún wa nípa ṣọ́ra fún ọ̀rẹ́ búburú. Àwọn ọ̀rẹ́ bíi òǹrorò tó jẹ́ pé tó bá ti darapọ̀ mọ́ ayé ènìyàn, ó máa ń ba ayé ènìyàn jẹ́ ni tàbí kó mú ìkorò wọnú ayé ẹni. A rí wípé a ti sọ̀rọ̀ nípa rẹ̀ lóríṣiríṣi ọ̀nà. Tí a bá wo ọ̀rẹ́ búburú tí a ti sọ̀rọ̀ nípa rẹ̀ sẹ́yìn, a sọ̀rọ̀ nípa àwọn ọ̀rẹ́ búburú lóríṣiríṣi ni a ti ṣàgbéyẹ̀wò rẹ̀. Ọ̀rẹ́ bí òǹrorò, ọ̀rẹ́ bí òǹrorò ó jẹ́ ọ̀rẹ́ tá a bá wo ẹran màálù tàbí ẹran ewúrẹ́ tí a bá pa á, a rí wípé nǹkan kan máa ń wà nínú màálù tàbí ẹran ewúrẹ́ tó jẹ́ pé wọ́n máa ń kíyèsára láti má jẹ́ kó fọ́ sínú ẹran, nítorí tó bá ti lè fọ́ sínú ẹran, á rí wípé gbogbo ẹran yẹn ayé rẹ̀ ti bàjẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rẹ́ òǹrorò ṣe rí nínú ayé ènìyàn, tó jẹ́ pé tó bá ti lè darapọ̀ mọ́ ènìyàn tàbí tó bá ènìyàn rìn tàbí ọ̀rẹ́ tí a rán láti inú ìjọba òkùnkùn tó bá ti lè darapọ̀ mọ́ ayé ènìyàn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ bí òróró ṣe ń fọ́ mọ́nú ẹran tó máa ń ba ẹran jẹ́ tí kò nítumọ̀ mọ́, tí ẹran yẹn ò ní ṣe é jẹ mọ́, bẹ́ẹ̀ ni irú ìgbé ayé ọ̀rẹ́ bẹ́ẹ̀ ṣe máa rí. Mo gbàdúrà gbogbo àwọn ọ̀rẹ́ bí òǹrorò, ọ̀rẹ́ èyí tí o lè máa bá rìn tàbí tí mo lè máa bá rìn tàbí tí àwọn ọmọ rẹ lè máa bá rìn, lórúkọ Jésù, Ọlọ́run ó fi iná pé wọ́n yà. Kí a jẹ́ kó yé wa wípé àwọn ọ̀rẹ́ kan tún wà tó jẹ́ pé wọ́n jẹ́ ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, àwọn ọ̀rẹ́ gidi, àwọn ọ̀rẹ́ tó ṣe é mú yangàn láwùjọ, àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé tí wàhálà bá dé tàbí tí ìṣòro bá dé, wọ́n ṣetán láti gbé èrò ayé rẹ, wọ́n ṣetán láti gba ọ̀rọ̀ ayé rẹ, wọ́n ṣetán láti gbé ọ̀rọ̀ rẹ bí ẹni pé bí ara wọn gẹ́lẹ́ ló ṣe rí. Àkọ́kọ́, ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run jẹ́ ọ̀rẹ́ tó mọ Jésù. Ìyẹn ni pé a rí ẹni tó bá jẹ́ oníwà bí Ọlọ́run, ó jẹ́ ẹni tó mọ Jésù. A rí ìgbé ayé tirẹ̀ gan yóò ṣe kí ni o, yóò yàtọ̀. Ọ̀rẹ́ tó bá mọ Ọlọ́run tàbí tó mọ Jésù kò kí ń gbani nímọ̀ràn búburú tàbí ìmọ̀ràn rádaràda, kì í ṣini lọ́nà rárá. Ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run máa ń tọ́ni sọ́nà ni. Tí ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run bá darapọ̀ mọ́ ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ tàbí ọ̀rẹ́ tí ò mọ Ọlọ́run, a rí wípé ìgbé ayé ẹni tí ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run bá ń bá rìn yẹn máa yí padà, ó máa di ti ọmọ Ọlọ́run. Bí irú èmi tí mò ń sọ̀rọ̀ báyìí, mo fẹ́ fi tèmi ṣàpẹẹrẹ. Nígbà tí mo ṣì wà nínú ayé tí mi ò mọ Ọlọ́run dáradára, mo lọ sílé ìjọsìn ní ọjọ́ kan, mo múra bí mo ṣe máa ń múra. Mo dénú ilé ìjọsìn, mo jókòó. So ọ̀rẹ́ mi kan wà oníwà bí Ọlọ́run dẹ̀ ni, òun gan ló tiẹ̀ fà mí lọ sílé ìjọsìn yẹn. A rí i pé ńgbà tí mo débẹ̀, a jọ jókòó tira. Ibi tí mo ti ń gbọ́ wàásù lọ́wọ́lọ́wọ́, so mi tiẹ̀ mọ nǹkan náà, mo kàn ṣáà yíjú padà pé kí n wo ọ̀rẹ́ mi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. Immediately tí mo wo ojú rẹ̀, tí mo wò ó, Bẹ́ẹ̀ lẹ̀mí yẹn dẹ̀ ń kọ sí mi nínú ọkàn, ẹ̀mí yẹn ń bá mi sọ̀rọ̀ nínú ọkàn mi pé ṣé mo ti rí ọ̀rẹ́ mi tó jókòó tì mí, ṣé mo rí bó ṣe wà, ṣé mo rí bó ṣe múra, ṣé mo rí bó ṣe rí, pé kò dàbí èmi tí mo dàbí Jésébélì, pé kí n wò bí èmi ṣe múra, kí n wò bí mo ṣe rí, because ọ̀rẹ́ mi yẹn kò lo anything, kò lo earring, kò lo chain, ó wọ aṣọ normal, ó dress normal. So èèyàn dúdú bíi tèmi náà ni, dúdú rẹ̀ dẹ̀ ń dán. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé kí n wo bó ṣe bí dúdú rẹ̀ ṣe rẹwà, pé ṣùgbọ́n kémi wo ara mi, because èmi mo lo makeup, mo lo earring, mo lo chain, mo ṣe perm, mo weave-on gan ni mo tiẹ̀ gbé sórí lọ́jọ́ náà. Mo ṣe lóríṣiríṣi, mo múra bó ṣe wù mí lọ sílé Ọlọ́run. Ṣùgbọ́n ní ọjọ́ náà, ọ̀rẹ́ tó jókòó tì mí yẹn, ọ̀rẹ́ tí mo ti pasẹ̀ rẹ̀ lọ sí ilé Ọlọ́run yìí, nípasẹ̀ rẹ̀ òun ni Ọlọ́run tí wá lò láti jẹ́ kó jẹ́ ìyípadà fún ayé ti tèmi gangan. So tí ènìyàn bá ń bá ọ̀rẹ́ bí oníwà bí Ọlọ́run, ọ̀rẹ́ tó mọ Jésù rìn, á rí wípé ìgbé ayé ènìyàn máa ṣe kíni, ìgbé ayé èèyàn máa yí padà. Nípasẹ̀ ọ̀rẹ́ yìí nígbé ayé tèmi tí mò ń sọ̀rọ̀ ṣe yí padà lónìí. Immediately tí mo jáde nínú church, torí pé mo wà condemn, ọkàn mi dàrú, inú mi bàjẹ́, gbogbo wàásù tó wà lọ́jọ́ yẹn mi ò gbọ́. Ibi tí ẹ̀mí Ọlọ́run tọ́ka mi sí yẹn, ibẹ̀ ni mo ṣáà lọ́kàn mi wà, pé kí n wò bí èmi ṣe múra tí mo dàbí mo pé ṣé mo mọ tí mo jọ, pé mo dàbí egbére. Ah, inú mi ò dùn lọ́jọ́ náà pé wo ohun tí Ọlọ́run fi mí wé. Ó ní kí n wo ẹni tó jókòó sí mi, ó ní kí n wò bó ṣe múra, ó ní kí n wò bó ṣe fine, kò lo anything. Ẹ̀mí yẹn dẹ̀ sọ fún mi pé kí n wò bó ṣe fine. Mo wá wò lóòótọ́, mo wá rí i pé ọmọbìnrin yìí mà dára o, ó mà lẹ́wà o, dúdú ni ṣùgbọ́n dúdú rẹ̀ ń dán kérékéré, kò dẹ̀ lo nǹkan kan, ó sì múra properly. Ibẹ̀ yẹn ni mo ti yí padà. Mo ṣe ń jáde nínú church báyìí ni mo lọ ń yọ yẹtí, tí mo ń yọ chain, tí mo ń yọ gbogbo nǹkan tí mo kó kọ́ra tí ò dáa, mo lọ yọ dànù. Àtìgbà yẹn ni mo ti decide wípé èmi náà o, mi ní lo gbogbo nǹkan rádaràda tí mò ń lò mọ́. Mo wá bẹ̀rẹ̀ sí ní gbégbé ayé wà bí Ọlọ́run. So tí ènìyàn bá ń bá ẹni tó ní ẹ̀mí Ọlọ́run rìn, ẹni tó mọ Jésù, ẹni tó mọ Ọlọ́run, bó bá tiẹ̀ jẹ́ ẹni tí ò mọ Ọlọ́run nígbà kan rí, wàá rí i pé ìgbé ayé rẹ̀ gan máa yí ayé rẹ̀ padà sí dáradára. Ó máa tún ayé rẹ̀ ṣe, ó máa yí ayé rẹ̀ padà. So a gbọ́dọ̀ mọ irú ọ̀rẹ́ tí à ń bá rìn. Àwọn ọ̀rẹ́ gidi wà o, àwọn ọ̀rẹ́ dáradára wà. Bí àwọn ọ̀rẹ́ búburú ṣe wà, àwọn ọ̀rẹ́ búburú tó lè ba ayé ènìyàn jẹ́, tó ń ba ayé ẹni jẹ́ ṣe wà, bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀rẹ́ tó dára náà ṣì wà. Ó kàn jẹ́ pé nínú 100, a lè má rí ju 10 lọ ni. Nínú 10, a lè má rí ju ẹyọ kan lọ. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ lónìí pé àwọn ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, àwọn ọ̀rẹ́ tó lè tọ́ni sọ́nà, àwọn ọ̀rẹ́ tó lè máa gbani nímọ̀ràn tó dára, àrú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ wọ́n sì ṣe kíni, wọ́n sì wà. Irú àwọn ọ̀rẹ́ yìí ló yẹ ká ṣe kíni o, irú àwọn ọ̀rẹ́ tó yẹ ká máa tẹ̀lé nìyí, irú àwọn ọ̀rẹ́ tó yẹ ká máa bá rìn nìyí. Òun ló lè mú ayé wa so èso rere. Praise the Lord, hallelujah. Ìkejì, ọ̀rẹ́ tòótọ́ tún máa ń tọ́ni sọ́nà ọ̀nà tó dára. Wọn ì ń tọ́ni sọ́nà ègbé. Ẹ wo orú eléyìí tí mo sọ, wọn ì ń tọ́ni sọ́nà ìparun. Ọ̀rẹ́ tòótọ́ kì í kọ́ni bí ilé rẹ̀ ó ṣe dàrú tàbí bí ayé rẹ̀ ó ṣe bàjẹ́. Ọ̀rẹ́ tòótọ́ kì í kọ́ni bí ilé yẹn ó ṣe dàrú, kì í kọ́ni bí ayé yẹn ó ṣe bàjẹ́. Ọ̀rẹ́ tòótọ́ kò kì í kọ́ni ní ọ̀nà ègbé. Ẹ wo orú eléyìí tí mo sọ sẹ́yìn. Tó bá pé ọ̀rẹ́ bí irú ayé tèmi ń gbé lẹni tí mo bá rìn yẹn, tó bá jẹ́ pé irú ayé ẹ̀ náà ló ń gbé, á rí i pé irú ìyípadà tí mo bá pàdé ní ọjọ́ náà, mi ní ṣe kíni, mi ní bá pàdé. Tó bá pé irú ọ̀rẹ́ tó jẹ́ pé ó ń lọ sí patí, ó ń lọ sí beer parlour, wọ́n á rọ́ lọ́tí yó ni. Tó bá pé irú ẹ̀ mo bá rìn lọ́jọ́ náà, ǹjẹ́ màá tiẹ̀ bá Jésù pàdé? Mi ní lè bá Jésù pàdé. Ìgbé ayé mi ò ní lè yàtọ̀. Á rí wípé ọ̀rẹ́ tí mo bá rìn ní ọjọ́ yìí, ó yí ayé mi padà. So a gbọ́dọ̀ mọ irú ọ̀rẹ́ tí à ń bá rìn. Àǹtí, brọ́dà wa, irú àwọn ọ̀rẹ́ wo lẹ̀ ń bá rìn? Ṣé kìí ṣe àwọn ọ̀rẹ́ tó ń ba ayé yín jẹ́ lọ díẹ̀díẹ̀ lẹ̀ ń bá rìn? Àwọn ọ̀rẹ́ tó tọ́ wà, àwọn ọ̀rẹ́ gidi ṣì wà tó jẹ́ pé wọ́n lè ṣe kí ni, wọ́n lè tọ́ yín sọ́nà, wọ́n lè fi ọ̀nà òtítọ́ àti ìyè, wọ́n lè fi hàn yín. Praise the Lord, hallelujah. Ìkẹta, Ọ̀rẹ́ tòótọ́ kì í ro ibi sí ni. Ọ̀rẹ́ tòótọ́ kì í ro ibi sí ni tàbí ro ìpalára rẹ. Kò ní ro ìpalára rẹ, kò ní ro ibi sí ọ, kò sì ní ro ìpalára rẹ. Ọ̀rẹ́ tòótọ́ kì í wá ìpalára ọmọlàkejì rẹ̀. Ọ̀rẹ́ tòótọ́ kì í ro ibi sí ni. Ẹ jẹ́ ká wo ìwé Sámúẹ́lì orí 18, orí 18, ẹsẹ̀ kìíní yẹn sí ìkẹrin. Ọ̀rẹ́ tòótọ́ kì í ro ibi sí ni. Ìwé Sámúẹ́lì kìíní orí 18 ẹsẹ̀ kìíní sí ìkẹrin. Ó sì ṣe nígbà tí ọba Sọ́ọ̀lù sọ̀rọ̀ tán, ọkàn Jónátánì sì fà mọ́ ọkàn Dáfídì. Jónátánì sì fẹ́ ẹ bí òun tìkára rẹ̀. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Ó fẹ́ Jónátánì ṣe kí ni? Ó fẹ́ Dáfídì bí òun tìkára rẹ̀. Tí ọ̀rẹ́ tó bá fẹ̀yàn bí òun tìkára rẹ̀, kò ní máa wá ìparun fún ọ, kò ní máa wá ìpalára fún ẹ, kò ní máa wá ibi fún ẹ. Rere rẹ ni ó máa wá ní gbogbo ìgbà. Ẹsẹ̀ kejì, Sọ́ọ̀lù sì mú un sọ́dọ̀ náà. Sọ́ọ̀lù sì mú un sọ́dọ̀ lọ́jọ́ náà, ó sì jẹ́ kí ó lọ sọ́dọ̀ bàbá rẹ̀, kò sì jẹ́ kí ó lọ sí ọ̀dọ̀ bàbá rẹ̀ mọ́. Jónátánì òun Dáfídì sì bá ara wọn múlẹ̀ nítorí pé ó fẹ́ ẹ gẹ́gẹ́ bí ó ti fẹ́ ọkàn ara rẹ̀. Ṣé ẹ ti rí? Ó fẹ́ Jónátánì fẹ́ Dáfídì gẹ́gẹ́ bí ó ti fẹ́ ọkàn ara rẹ̀. Ẹni tí ó bá fẹ́ ọkàn ara rẹ̀, á rí i pé kò ní fẹ́ ìpalára fún ọkàn ara rẹ̀, kò ní fẹ́ ibi fún ọkàn ara rẹ̀, kò ní fẹ́ ìparun fún ọkàn ara rẹ̀. Ìkẹta, Jónátánì òun Dáfídì sì bá ara wọn múlẹ̀ nítorí pé ó fẹ́ gẹ́gẹ́ bí ó ti fẹ́ ọkàn ara rẹ̀. 4, Jónátánì sì bọ́ aṣọ ìlékè tí ó wà ní ara rẹ̀, ó sì fi fún Dáfídì àti ìhámọ́ra rẹ̀ títí dé idà rẹ̀, ọrùn rẹ̀ àti àmùrè rẹ̀. Ṣé ti rí? Ohun gbogbo tí ó ní ó ṣe kí ni? Ó yọ̀ǹda rẹ̀ fún Dáfídì. Ó yọ̀ǹda rẹ̀ fún. Ọ̀rẹ́ tòótọ́ kì í wá ìpalára, kì í dẹ̀ ń wá ìṣubú. Praise the Lord. Ọ̀rẹ́ tòótọ́ kì í jini lẹ́sẹ̀. Ọ̀rẹ́ tòótọ́ kì í ṣe kí ni? Kì í jini lẹ́sẹ̀. Tó wáyé pé ọ̀rẹ́ ibi ni Jónátánì ni, bí ó ṣe rí pé bàbá òun fẹ́ràn Dáfídì, á ti máa wọ́ ọ̀nà tí ó fi jìn lẹ́sẹ̀, á ti máa wọ́ ọ̀nà tí ó fi ba ayé rẹ̀ jẹ́, á ti máa wọ́ ọ̀nà tí ó fi kẹ̀yìn ẹ̀ sí bàbá ẹ̀, á ti máa wọ́ ọ̀nà tí ó fi mú kó ṣubú. Gbogbo ẹ̀ ni ó ti máa wá. So bẹ́ẹ̀ ni kì í wá ìṣubú ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ tòótọ́ kì í ṣe kí ni o, kì í wá ìṣubú ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ bí oníwà bí Ọlọ́run kò ní máa wá ìṣubú fún ọ̀rẹ́ rẹ̀, kò ní máa wá ọ̀nà ìparun fún ọ̀rẹ́ rẹ̀, kò dẹ̀ ní máa jin ọ̀rẹ́ rẹ̀ lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń jin ọ̀rẹ́ rẹ̀ lẹ́sẹ̀ lónìí o. Ọ̀pọ̀lọpọ̀ ní jin ọ̀rẹ́ lẹ́sẹ̀, yóò sì máa jin lẹ́sẹ̀, kò ní jẹ́ kó mọ̀. Á dẹ̀ tún máa fẹ́ lójú, á tún máa fẹ́ nímú, ṣùgbọ́n ó ń jin lẹ́sẹ̀ o. Kì í ṣe irú ọ̀rẹ́ bí eléyìí ò kì í ṣe kí ni o, kì í ṣe ọ̀rẹ́ gidi. Ọ̀rẹ́ gidi kò kì í wá ìṣubú rárá. Ọ̀rẹ́ gidi kì í kọ́ni sí ọkọ tàbí kì í kọ́yàn ní ìwà búburú sí ọkọ tàbí sí aya. Ọ̀rẹ́ tòótọ́ kì í ṣe ìlara ọ̀rẹ́ rẹ̀ tàbí kó jowú ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ tòótọ́ kì í ṣe kíni, kò kì í ṣe ìlara tàbí kó máa jowú ọ̀rẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká tún wo First Samuel yẹn, orí 19 yẹn, ẹsẹ̀ 9. Samuel kìíní orí 19 ẹsẹ̀ 9. Ẹ jẹ́ ká wo ohun tí ó sọ ń bẹ̀. Samuel kìíní ẹsẹ̀ 9. Ó ní ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Olúwa wá sí bà lé Sọ́ọ̀lù, ó sì jókòó ní ilé rẹ̀ tí òun ti ẹṣin rẹ̀ ní ọwọ́ rẹ̀. Dáfídì a sì máa fi ọwọ́ rẹ̀ kọrin. A sì máa fi ọwọ́ rẹ̀ kọrin. A sì máa fi ọwọ́ rẹ̀ kọrin lára dùùrù. Sọ́ọ̀lù tí ń wá ọ̀nà láti fi ẹṣin náà gún Dáfídì mọ́ ògiri, ṣùgbọ́n òun sì yẹra kúrò níwájú Sọ́ọ̀lù, ó sì sọ ẹṣin náà wọnú ògiri. Dáfídì sì sá, ó fi ara pamọ́ ní òru náà. Dáfídì sì sá, ó fi ara pamọ́ ní òru náà. Sọ́ọ̀lù sì rán oníṣẹ́ sí ilé Dáfídì Láti máa ṣọ́ ọ àti láti pa á ní òwúrọ̀. Míkáélì aya Dáfídì sì wí fún un pé, bí ìwọ kò bá gba ẹ̀mí rẹ là ní alẹ́ yìí, ní ọ̀la ni a ó pa ọ́. Ṣe ti rí? Ọmọ Sọ́ọ̀lù ló tún ṣe, ọmọ Sọ́ọ̀lù ló gbà á là ń bẹ̀ yẹn o. Ọmọ Sọ́ọ̀lù sọ fún wípé, ó jẹ́ tètè gba ẹ̀mí ara rẹ là, kó má bàa di wípé ó fi ẹ̀mí ara rẹ ṣòfò ní èní. Ó sọ fún pé ó jẹ́ tètè gba ẹ̀mí ara rẹ là. Praise the Lord. So a rí i pé àwọn ọ̀rẹ́ tòótọ́ ni àwọn ọ̀rẹ́ tí wọ́n ń yọni nínú ikú, nínú ikú òjijì, àwọn ọ̀rẹ́ tí wọ́n ń gbani lọ́wọ́ ìlépa òkùnkùn, àwọn ọ̀rẹ́ tí ń gbani lọ́wọ́ ìlépa ọ̀tá. Tí a bá wo 18:9 yẹn, Sámúẹ́lì kìíní orí 18 ẹsẹ̀ 9, Sọ́ọ̀lù sì ń fi ojú ìlara wo Dáfídì láti ọjọ́ náà lọ. A rí i pé tí a bá wo bí yìí, níbi tí Dáfídì ti lọ ja ogun, tí Dáfídì tó ti ṣẹ́ ogun, ó ṣẹ́ ogun ẹgbẹgbàárùn-ún. Àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní kọrin, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Dáfídì. Ibẹ̀ nínú tún ti bí Sọ́ọ̀lù wípé, òun tóun jẹ́ ọba, ṣé Dáfídì ló yẹ kán máa kọrin yìn? Ṣé Dáfídì ló yẹ kán gbóríyìn fún? Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lára ẹ̀ nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lára ẹ̀ nìyẹn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe lára ẹ̀ nìyẹn. Ìdí nìyẹn tó ṣe ń wọ̀nà àti pa. Ṣùgbọ́n a rí i pé Sọ́ọ̀lù ó ṣe kí ni, Jónátánì ó dúró ti Dáfídì. Pẹ̀lú pé Jónátánì jẹ́ ọmọ Dáfídì, pẹ̀lú pé Jónátánì jẹ́ ọmọ Sọ́ọ̀lù jàre, kò sì torí pé òun jẹ́ ọmọ pé ṣèbí bàbá òun lọ́ba, ṣèbí ẹni tó bá wù bàbá òun ló lè fi anybody ṣe. Kò ṣe yẹn, ó pa Dáfídì mọ́, ó pa mọ́ nítorí pé ó fẹ́ràn Dáfídì, nítorí pé ó jẹ́ ọ̀rẹ́ tòótọ́ sí Dáfídì. Ǹjẹ́ irú ọ̀rẹ́ wo ló ń bá rìn lónìí? Ṣé ọ̀rẹ́ tòótọ́ ni? Ṣé ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run ló ń bá rìn lónìí ni? Àbí ọ̀rẹ́ aṣekúpani? Jónátánì ò fẹ́ kú Dáfídì. A rí i pé ó ṣe kí ni, ó dáàbò bò ó lọ́wọ́ ewu, ó dáàbò bò ó lọ́wọ́ bàbá rẹ̀. Praise the Lord. Hallelujah. Jónátánì dáàbò bò ó lọ́wọ́ ewu, ó dáàbò bò ó lọ́wọ́ ikú òjijì. A rí i pé Jónátánì gan ló ń ṣe kí ni, ló ń fi ọ̀nà bó ṣe máa rìnrìn àjò ló fi hàn Dáfídì tí bàbá rẹ̀ ò fi tètè rí mú. Praise the Lord. Ìkẹfà, ọ̀rẹ́ tòótọ́ kì í sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ láì dáa. Ọ̀rẹ́ tòótọ́ kì í ṣe kí ni, kì í sọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀ láì dáa. Ṣùgbọ́n ó ṣe ni láàánú lónìí. Tó bá ọ̀rẹ́ gidi lápẹ́rẹ́ wá o. Tó bá ti rí àìdáa mi tí mo ṣe, instead tó yẹ kó pè à ẹ̀ sísá alágbájá ń tẹ̀lé ṣe ìdẹ́kù díẹ̀ káàtó o. Ìta ni ó ti lọ gbọ́rọ̀ ara rẹ̀. Ibi tí ò yẹ kó ti gbọ́rọ̀ ara ẹ̀ ni ó ti gbọ́. Ẹlẹ́ǹṣọ̀rẹ́ tòótọ́. Tó rẹ̀ bá hùwà tí ò dáa sí ẹ, kí ló dé tó pé kó bá sọ̀rọ̀? Tí ó bá kù díẹ̀ káàtó, tó bá jẹ́ ọ̀rẹ́ tòótọ́, tó bá jẹ́ ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run ni, kí ló dé tó bá sọ̀rọ̀, kó gbà á nímọ̀ràn, kó gbà á níyànjú nínú Bíbélì, kó gbà á níyànjú nínú ọ̀rọ̀ Ọlọ́run? Ọ̀rẹ́ òun kò dé ìwà tó wù yóò kò dáa, kò yẹ kó rí bẹ́ẹ̀. Báyìí ló ṣe yẹ kó ṣe, báyìí ló ṣe yẹ kó rin. Ṣùgbọ́n instead of that, ìta ni ó ti lọ mọ gbọ́rọ̀ ara rẹ̀. Yóò lọ mọ bàjẹ́ ni, yóò lọ mọ bàjẹ́ káàkiri, yóò lọ mọ bó bá ṣe ń bàjẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin ni ó mọ bàjẹ́ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ obìnrin. Ọ̀rẹ́ tòótọ́ kì í wúrúwà bí eléyìí. Ọ̀rẹ́ tòótọ́ kì í ṣerú nǹkan bí eléyìí. Ọ̀rẹ́ tòótọ́ máa ń dáàbò bo ọ̀rẹ́ rẹ̀ ni. Tá a bá wo Jónátánì, á rí pé ó ṣe kìíní, ó dáàbò bo ọ̀rẹ́ rẹ̀ Dáfídì. Ní gbogbo ọ̀nà ló ti ń dáàbò bo. Ó dáàbò bo ní ọ̀dọ̀ bàbá ẹ̀, ó dáàbò bo lọ́dọ̀ àwọn ìránṣẹ́ bàbá ẹ̀. Ó dá nítorí pé ó ṣe kí ni o, nítorí pé ó fẹ́ ẹ́, ó torí pé ó fẹ́ tọkàntọkàn, ó fẹ́ bí òun ti ká lára rẹ̀. Ìwé Sámúẹ́lì orí 1 ẹsẹ̀ 18 yẹn, ó ní nítorí pé ó sì fẹ́ ẹ, Jónátánì sì fẹ́ ẹ bí ọkàn ara rẹ̀. Ẹni téèyàn bá fẹ́ bí ọkàn ara rẹ̀ kò ní fẹ́ kí ibi kankan kó ṣe kí ni o, kó ṣẹlẹ̀ sí. Ọ̀rẹ́ tòótọ́ máa ń dúró tini ní ọjọ́ ìṣòro. Ọ̀rẹ́ tòótọ́ a máa ṣe kí ni, a máa dúró tini ní ọjọ́ ìṣòro. A rí i pé Jónátánì ṣe kí ni, ó dúró ti Dáfídì ní ọjọ́ ìṣòro. Ó ti mọ̀ pé bàbá rẹ̀ fẹ́ pa á. Òun ló ń sọ fún pé ó yá, tètè gba ọ̀nà báyìí lọ. Mọ́ dúró ń bí báyìí o, torí tó bá dúró ń bí báyìí, wò, bàbá mi ṣetán láti pa ọ́.
Ó bá jẹ́ ọ̀rẹ́ tó òde òní ni, kò ní sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé, "Wo, bàbá mi mọ̀ ń lépa àti pọ̀, ó jẹ́ tètè fẹsẹ̀ fẹ́." Ṣùgbọ́n ọ̀rẹ́ Jónátánì àti Dáfídì, ó jẹ́ ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ tó dáàbò bò ó lọ́wọ́ ikú, ọ̀rẹ́ tó dáàbò bò ó lọ́wọ́ ìṣòro. Àìmọye àwọn ọ̀rẹ́ tí wọ́n á tan ọ̀rẹ́ wọn lọ, wọ́n á lọ tàn pa. Irú àwọn yẹn wọ́n ń ṣe ọ̀rẹ́ tòótọ́. Ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, ó máa ń ṣe kí ni o? Ó máa ń dáàbò bo ọ̀rẹ́ rẹ̀ ni. Ó máa ń ti ọ̀rẹ́ lẹ́yìn ní ọjọ́ ìṣòro. Ó máa gba ìṣòro rẹ̀, ó máa gba ẹrù ọ̀rẹ́ rẹ̀, ó máa gbà á. Á gbà bẹ́ẹ̀ ni pé òun gangan lòún ní. Ìlàkọjá tí ọ̀rẹ́ bá ń là kọjá, ó máa gbà pé òun làwọn jọ ń là kọjá ni. Ìdààmú tí ọ̀rẹ́ bá ń là kọjá, ó máa gbà pé àwọn jọ ń là kọjá ni. Ìṣòro tí ọ̀rẹ́ bá ń là kọjá, ó máa gbà pé àwọn jọ ń ṣe kí ni, àwọn jọ ń là kọjá ni. Ọ̀rẹ́ tòótọ́, ìwà ọ̀rẹ́ tòótọ́ ni èyí. Tó bá kù díẹ̀ káàtó fún ọ̀rẹ́, tó bá jẹ́ ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run ni, wọ́n á máa gbéra wọn, kò dẹ̀ sẹ́ni tó máa mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún ọ̀rẹ́ kejì. Ṣùgbọ́n ṣe ní láàánú lónìí tó yẹ pé tí ọ̀rẹ́ kan bá ní tó ní lọ́wọ́, tí kan kù díẹ̀ káàtó, tó bá ti rí i pé ọ̀rẹ́ tó kù díẹ̀ káàtó yẹn ń pè tó ní lọ́wọ́ yẹn, wọ́n lè tilẹ̀kùn mọ́rí kó ló ń wáyé sọ fún pé mi ì sí ń lé. Irú ọ̀rẹ́ yẹn ń ṣe ọ̀rẹ́ tòótọ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ tó gbé ẹrù ayé ènìyàn, tó gbé ẹrù ayé ọ̀rẹ́ rẹ̀, tó gbé gẹ́gẹ́ bí tirẹ̀, tó gbé bí tiẹ̀, tó gbà á, tó gba ìṣòro rẹ̀ bí ìṣòro títí ẹ̀, ìyẹn ni à ń pè ní ọ̀rẹ́ tòótọ́. Ìyẹn ni à ń pè ní ọ̀rẹ́ tòótọ́. So Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká mọrú ọ̀rẹ́ tá à ń tẹ̀lé. Ẹ jẹ́ ká mọrú ọ̀rẹ́ tá à ń bá rìn. Ẹ jẹ́ ká mọrú ọ̀rẹ́ tí ó ń bá wa rìn lórúkọ Jésù. Tá a bá rí ọ̀rẹ́ kọ̀rẹ́ èyí tí ẹnìkọ̀ọ̀kan wa ti ń bá rìn lónìí, tí kìí ṣe ìfẹ́ Ọlọ́run, tí kìí ṣe ọ̀rẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, tí kìí ṣe ọ̀rẹ́ tòótọ́, mo gbàdúrà ní orúkọ Jésù, Ọlọ́run ó finá pín yín níyà. Gbogbo ọ̀rẹ́kọ̀rẹ́ èyí tí ẹ lè ti máa bá rìn tàbí tí àwọn ọmọ yín ti lè máa bá rìn, tí í ṣe ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, tí í ṣe ọ̀rẹ́ tòótọ́, tó jẹ́ ọ̀rẹ́ akóniṣìnà, tó jẹ́ ọ̀rẹ́ tí ń ba ayé ọmọ jẹ́, tàbí tí ń jẹ́ ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ tó ń ti ọmọ ṣìnà, tó ń ti ọmọ ṣìṣe, mo gbàdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, iná àti àrá Ọlọ́run yóò pín wọn níyà. Ní orúkọ Jésù, iná àti àrá Ọlọ́run yóò pín wọn níyà. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, Olúwa, mo nílò ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, èyí tó jẹ́ wípé yóò gba ọ̀rọ̀ ayé mi bí ẹni pé òun gangan ni ó ní. Olúwa, so mí papọ̀ mọ́ lónìí. Ọ̀rẹ́ tòótọ́ tí ó máa bá mi rìnrìn àjò, tí ó máa tọ́ mi sọ́nà, ọ̀rẹ́ tòótọ́ tí ó máa kọ́ mi ní ìlànà Ọlọ́run, ọ̀rẹ́ tòótọ́ tí ò ní jẹ́ kí n máa ṣìwàwù. Ọlọ́run, so mí papọ̀ mọ́ lónìí. Níbikíbi tó bá wà, Ọlọ́run, so mí papọ̀ mọ́ lónìí. Ó yẹ jẹ́ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa Ọlọ́run mọ́ bàbá, Olúwa, mo nílò ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, èyí tí ó máa kọ́ mi ní ìlànà rẹ, èyí tí ó máa tọ́ mi sọ́nà, èyí tí ò ní jẹ́ kí n ṣe ẹsẹ̀ gbé, tí ò ní jẹ́ kí n ṣìwàwù. Ọlọ́run, Olúwa, darí rẹ̀ sí mi. Olúwa, connect mi mọ́ Ọlọ́run, connect rẹ̀ mọ́ mi. Olúwa, mú wa rìn pàdé. Jésù, mú wa rìn pàdé, mú wa rìn pàdé, mú wa rìn pàdé, mú wa rìn pàdé. Ọ̀rẹ́ tòótọ́, ọ̀rẹ́ bí irú ti ọ̀rẹ́ Jónátánì àti Dáfídì lórúkọ Jésù, èyí tó dáàbò bò ní ọwọ́ ìparun, tó dáàbò bò lọ́wọ́ ikú ọwọ́ bàbá rẹ̀. Ọlọ́run, irú ọ̀rẹ́ bí eléyìí ni mo fẹ́. Ọ̀rẹ́ tí ó máa bá mi gbé ẹrù ayé mi, ọ̀rẹ́ tí ó máa gbà mí nímọ̀ràn, ọ̀rẹ́ tí ó máa tọ́ mi sọ́nà, ọ̀rẹ́ tí ò ní jẹ́ kí n ṣiṣẹ́, ọ̀rẹ́ tí ò ní jẹ́ kí n ṣìrìn, tí ò ní jẹ́ n ṣìjẹ, tí ò ní jẹ́ n ṣìmú. Olúwa, mo nílò rẹ̀. Ọlọ́run, darí rẹ̀ sí mi, darí rẹ̀ sí mi, darí rẹ̀ sí mi. Olúwa, ọ̀rẹ́ bí oníwà bí Ọlọ́run mo fẹ́. Olúwa, darí rẹ̀ wá, darí rẹ̀ wá. Jésù Kristi Olúwa wa, àmín. Orúkọ Jésù. Ọlọ́run àánú, àgbẹ̀yìnga yìí lógo, àṣeyín lọ́ba àwọn ọba fún ọ̀rọ̀ yín, ọ̀rọ̀ ìyè yín ètò ẹ̀tún rán sí wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọlọ́run, ẹ ṣé. Olúwa, gba ọpẹ́ wa. Ọlọ́run, gba ìyìn wa. Bàbá, a nílò àwọn ọ̀rẹ́ oníwà bí Ọlọ́run, àwọn ọ̀rẹ́ tó ṣe é bá rìn, àwọn ọ̀rẹ́ tó ṣe é mú yangàn, àwọn ọ̀rẹ́ tó yẹ pé tí ìṣòro bá dé, àwọn náà gbé gẹ́gẹ́ bí ìṣòro ara wọn. Olúwa, òun la fẹ́, òun la nílò. Ọlọ́run, gbé wa pàdé. Olúwa, connect wa papọ̀. Jésù, connect wa papọ̀. Ọlọ́run ẹ̀mọ́, tó bá ní àwọn ọ̀rẹ́kọ̀rẹ́ èyí tá a ti bá rìn, èyí tó ti bà ayé wa jẹ́ tàbí tó ti damage ohun kan tàbí òmíràn sínú ayé wa, èyí tá à ń gbé káàkiri, gbogbo orú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ lónìí, Olúwa, finá pín wa níyà. Ọlọ́run, finá pín wa níyà.
Mo gbàdúrà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, gbogbo ọ̀rẹ́kọ̀rẹ́ èyí tí àwọn ọmọ yín lè máa bá rìn, èyí tẹ́yin gangan ti bá rìn, èyí tó ti ba ayé yín jẹ́ sínú, èyí tó ti mú ìkorò tàbí ìdààmú wọnú ayé yín, Ọlọ́run kó finá pín yín níyà. Ọlọ́run kó finá àti àrá pín yín níyà. Àwọn ọ̀rẹ́ tòótọ́, àwọn ọ̀rẹ́ abánigbé ẹ̀rọ ayé ẹni, àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ọ̀rọ̀ ayé èèyàn máa ń ká lára, lórúkọ Jésù, Ọlọ́run kó gbé yín pàdé, Ọlọ́run kó so yín papọ̀, Ọlọ́run kó so yín papọ̀. Ìrànlọ́wọ́ láti òkè wá lórúkọ Jésù ní gbogbo ọ̀nà, Ọlọ́run kó gbé dìde fún ayé yín lórúkọ Jésù. Ẹ̀mọ́ kó gbé dìde fún ayé yín, kẹ́ ẹ máa tẹ̀síwájú ní rere, kẹ́ ẹ ṣàṣeyọrí, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run, kẹ́ ẹ rí ti ènìyàn. Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ọ̀rúngún Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah.